Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Forgive our sins and heal our lands.
Ẹ̀ṣẹ̀ lóró, ikú ni ó pin ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ lóró, ikú ni ó pin ẹ̀ṣẹ̀. Sin is deadly, death is end of sin.
Sá àsálà fún ẹ̀mí rẹ̀. Have mercy, Ọlọ́run dáríjì wá.
Ọlọ́run ni ọ̀rọ̀ òpó tó gbé ayé ró. Ọ̀rọ̀ yìí ló kọ́kọ́ wà nígbà tí kò sí ayé. Ó sọ̀rọ̀ di abẹ̀mí ènìyàn. Èyí lágbára tó ga jù nínú agbára tọlọ́run ní. Èyí lágbára tó tóbi jù nínú ohun gbogbo tọlọ́run dá.
Sá àsálà fún ẹ̀mí rẹ̀. Have mercy, Ọlọ́run dáríjì wá. We plead the blood of Jesus, coronavirus enough of you.
Coronavirus, ìránṣẹ́ Lucifer, kánsà àti àwọn àìsàn gbogbo, arán wọn sáyé ní láti kórè nínú ipò àti àlèkámà tí wọ́n ti ń dàgbà pọ̀ ní ọjọ́ pípẹ́. Kí ni yóò kú ọkù? Ọ̀rọ̀ ṣáá ní ìdájọ́ rẹ̀. Kí ni yóò kú ọkù?
Ọ̀rọ̀ ṣáá ní ìdájọ́ rẹ̀.
Ronúpìwàdà, kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Ọ̀rọ̀ yìí ó ń ké tantan.
Ronúpìwàdà, kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Ọ̀rọ̀ ìṣítí ni.
Ronúpìwàdà, kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Ọ̀rọ̀ yìí ó ń bá ọ wí.
Má ṣe jẹ́ kó jìnnà, má ṣe jẹ́ kó pẹ́.
Ọ̀rọ̀ yìí ó ń bá ọ wí.
This is your last opportunity.
Má ṣe jẹ́ kó fò ọ́ ru.
Ìwọ ò tí jẹ̀bi ikú rárá.
Má ṣe jẹ́ kó fò ọ́ ru.
Coronavirus pẹ̀lú cancer.
Wọn ò tí ì rí ọ rárá.
Ronúpìwàdà, kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Wọ́n ní ṣá ní coronavirus jẹ́.
Ronúpìwàdà, kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Wọ́n ní ṣá ní coronavirus jẹ́.
Gbogbo ìdílé tó kígbe oró nípa coronavirus.
Kọlọ́run kó tù yín nínú.
Ẹ̀mí tó lọ ní tálíkò ló ń kà.
Kọlọ́run kó tù yín nínú.
Àwọn ẹ̀mí tó lọ nílùú China, ìlú àbọ̀rìṣà tí kò mọ Ọlọ́run. I plead the blood of Jesus nílùú China.
Kọlọ́run kó gbàkóso.
America, I plead the blood of Jesus.
Kọlọ́run kó gbàkóso.
Àwọn tó kàn nílùú London, wọ́n sọkúnsọkún, omijé ti tán lójú. Àwọn tó súnmọ́ ní tọkàn ní gangan tọ́dá gbére láì fún wa lára. Gbogbo ìdílé tó ṣẹlẹ̀ sí yẹn, Ọlọ́run kò tù wọ́n nínú. I plead the blood of Jesus nílùú London.
Ọlọ́run wá gbàkóso.
I plead the blood of Jesus gbogbo Europe.
Ọlọ́run kó gbàkóso.
I plead the blood of Jesus gbogbo Europe.
Ọlọ́run kó gbàkóso.
I plead the blood of Jesus ní Nigeria.
Ọlọ́run kó gbàkóso.
I plead the blood of Jesus nílùú Ghana.
Ọlọ́run kó gbàkóso.
The whole world. I plead the blood of Jesus.
Kọlọ́run kó tù wá lára.
Àmọ́ pẹ́ṣẹ̀ ní dáríjì wá.
Ọlọ́run dáríjì wá.
Òdodo kò sí nínú ayé mọ́.
Ọlọ́run dáríjì wá.
Ẹ̀ṣẹ̀ Kẹ́mi wá lẹ́gùn ni.
Kì í ṣe fún ìpalára.
Gbọ́ ohun tí Ọlọ́run wí.
Kì í ṣe fún ìpalára.
Aṣiwèrè tí kò ọ̀rọ̀ jọ.
Tí kò mọ ẹni tí ó nà.
Ọlọ́rọ̀ kan tó gbàgbé Ọlọ́run.
Onígangan la ó bèrè ẹ̀mí rẹ̀.
The power of technology
is ruling the whole world.
Great Britain, come back to Jesus. America, God is calling you. China, come back to Jesus. Italy, God is calling you. Israel, come back to God. Ghana, God is calling you. Nigeria, come back to Jesus. South Africa, God is calling you. All Europe, come back to Jesus. The whole world, God is calling you. Christian, come back to Jesus. Muslim, come back to God. The whole world, come back to God.
Our agreement will change the whole world.
Our agreement will make God happy.
Our agreement will change the whole world.
Enough of killing people.
Our agreement will change the whole world.
Enough of bad government.
Our agreement will change the whole world.
Enough of racism.
Our agreement will change the whole world.
Black and white, we all the same.
Our agreement will change the whole world.
Black and white, we all the same.
Our agreement will change the whole world.
We plead the blood of Jesus.
Coronavirus, enough of you.
We are back to you, Jesus.
We need you, we need you.
We are back to you, Jesus.
We need you,